Tó ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa àti wọlé padà sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin náà ẹ ti wá padà ká iná àti iná yẹn tán.
Ẹ ibi kan ń káwùsára àbí kan.
Káwùsára báwo? Káwùsára ìbẹ́ kan ra kà kọjá ń bẹ̀ lásán ni.
Ẹ kan káwùsára àbí kì í ṣe òun ni ibẹ̀ ní full stop dé.
Mọ́mí wa Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, owó tẹ ní á fún ọ kankan iná àti iná kí ọdún ẹ̀yìn ọdún.
Wọn ẹ irọ́, Aláàjì, wọn ní akaida àti iná ká tó ọdún yẹn gangan náà ni.
Yèyé mòfin kọ́ ló ní kẹ́ ká iná àti iná. Èmi mọ̀ kàn rò pé ńgbà owó gba ọ̀dọ̀ mi kọjá, ẹ̀ka tó lọ sọ́dọ̀ tí ẹni á fún.
Sẹ́wọ̀n pé mi ò tí sẹ́wọ̀n pé ewé àkókò.
Owó lélẹ̀ kì í ṣe wé.
Ewé àkókò ọwọ́ mi ló sì wà.
Ìrọ̀ṣẹ́ ń bọ̀ irọ́ lóòótọ́ ọ wà lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ rántí pé kì í ṣe pé ẹ máa kó lọ lé. Ṣé ń gbọ́?
Ẹ àwa ti wá lọ já tuntun a ti lọ já tuntun o.
Ẹ wá máa gbọ́, ẹ máa gbọ́. Ń bọ̀.
Mò ń gbọ́ yín.
Lóòótọ́ ọwọ́ yìí ló wà, ẹ̀yin la fi sí ìcháàjì ewé àkókò.
Gbé ewé àkókò.
Ṣùgbọ́n gbọ́ Ọlọ́run dẹ̀ wá fẹ́ bá èyí olóyè tuntun ṣe ewé àkókò, ẹ̀yin èkó lọlé.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ ẹ kó sí mbẹ̀ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ó dàbí kan fẹ́ ra ọjà, àǹtí àdùfẹ́ náà ní ṣọ́ọ̀bù, wọ́n dẹ̀ fẹ́ ta ọjà, àwa dẹ̀ mọ iye tí wọ́n ń ta. Ẹnìkan wá wọlé kó fẹ́ rajà, wọn dẹ̀ sí mbẹ̀, ṣẹ́yìn ò ní tajà yẹn ní gbowó?
Ẹ mo ti tajà, mo adẹ̀ ti gbowó.
ní tajà ẹ̀ ní gbowó. Ẹ wá máa gbọ́, ọjà yẹn, ewé àkókò tó yẹ kẹ́ ẹ já fún wọn, àwa ti bá yín já.
Ẹ ti já.
Torí pé ewé wà ńlẹ̀, ẹ̀yin lẹ̀ sí ńlẹ̀. Àwa rò pé bẹ́ẹ̀ wulẹ̀ kúkú wà ńbẹ̀ náà.
Aláàjì, mi ò jáde bí mo wà.
Ẹ ṣáà lè sọ fún Àní lọ́jọ́ yẹn, àní lọ́jọ́ yẹn mò ń sọ o. Àwa rò pé bẹ́ẹ̀ wulẹ̀ kúkú wà ńlẹ̀ náà, ẹ ṣàpàpàjà ewé oyè fún Chief Mrs Adébọ́lá náà ni, gẹ́gẹ́ bí yèyé mòfin QH Radio.
ewé bẹ́ẹ̀ni.
Nígbà tí owó dẹ̀ dé, Ọlọ́run ní kẹ́ ẹ wà ńlé lọ́jọ́ tán fún yín lówó. Now mọ̀mọ́ fún yín lówó, wọn ní kẹ́ ẹ ka iná àti iná.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n èmi dàbí middleman, middleman lèmi, ọ̀dọ̀ tèmi lówó dé sí.
Kò sí wàhálà.
Máa rò pé owó tó dé yìí, béèyàn bá wọ iná lọ́jọ́ àgbéǹde, èyí ó ṣiṣẹ́ débẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ kan lèèyàn ṣe débẹ̀.
Ẹni tí ó sì wà lìjẹ́ náà, iṣẹ́ náà ni ó ṣe débẹ̀.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n iṣẹ́ méjèèjì yàtọ̀. Ṣé ẹ̀gbẹ́ iṣẹ́ aburú nígbè ní wọná, iṣẹ́ dáadáa nígbè ní wàlùjẹ́ náà. Ẹni tí yóò wà ná owó yèyé mòfin yóò ka iná àti iná.
Ok, ẹ̀yẹ wọn kọ ẹ káwọn kọ́kọ́ wákàtí wọn.
Ọkùnrin ní máa ń síwájú.
Ẹ ọkùnrin wo?
Ẹnu gbogbo nǹkan.
Ladies first ni ayé Ayé obìnrin rèé, ladies first.
Irọ́. Irọ́, irọ́.
Ó dáa.
Ayé DJ Babs.
Alhaji.
Ṣe ìpè ẹ̀rọ wà sí níbẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àrọ́ wà sí gbọ́dọ̀ mọ̀ iná àti iná.
Ẹ ó dáa, ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, èmi àkà ní kínní ni o, ìlànà Kìrìsìtẹ́nì, iná àti iná, àwa fada ṣáà ní iná àti iná, àwa fada ní.
Ẹ̀yin fada.
Àwa fada ní iná àti iná, àwa fada ní iná àti iná.
Ẹ mọ tẹ̀sí kíjà lè bá a yanjú, kẹsì mọ́ bá a dé mi dúró.
Bẹ́ẹ̀ni.
Torí pé dágunró ni mí, ìfẹ́ kẹ́ ẹ dá mi dúró.
Kò sí wàhálà.
Ń fún yín lówó yín, kó ń kálukú mọ́ bá tiẹ̀
Torí ibi tẹ́mi kan ti wá fẹ́ jáde tán, tí mo fi fẹ́ jáde tán, Alhaji, ibi kárí pé ẹ̀ fún mi lówó yẹn, ibi tí mo ti fẹ́ jáde tán, ẹ mọ̀ bẹ́ẹ̀, ọ̀pá àṣẹ yẹn, ọ̀pá àṣẹ tá máa hand over mi ní múlẹ̀.
Wọ́n ti jáde, wọ́n ti jáde. Ẹ yá gbowó, ẹ sáà mọ, ẹ má fi tiyín kó báyìí olóye ẹ kí àwọn ará ilé kálí.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà lórí ìlà báyìí, gbogbo àwọn tó dẹ̀ sì tún máa wò lórí YouTube. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé lágbára Elédùmarè, ìbùkún, inú dídùn tó jẹ́ wípé ìbànújẹ́ ò ní mọ̀nà ọ̀dọ̀ yín o.
Àmín.
Ìbùkún, ayọ̀, oríire lẹ máa máa fi ọjọ́ ayé tiyín lẹ máa máa fi rí.
Àmín.
Ìbálògùn Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. A tún ti dé sí abala kejì orí ètò tèní, ọ̀rọ̀ tó ń lọ, current affairs. Ọ̀rọ̀ tó ń lọ náà la gbé wá. Lágbára Elédùmarè, wọn ò ní fi ọ̀rọ̀ èmi àti yín, wọn ò ní fi ṣe example.
Àmín.
Tó bá tún máa fi ṣe example No, tó bá fi ṣe example Tó bá fi ṣe example, example rere lọ́ máa fi ṣe.
Wọ́n lè fi ṣe example náà. Ó ti lọ náà nìyẹn.
Wọn ò ní sọ pé sórí ẹni yẹn ní bú ni.
Ẹ wọ́n tiẹ̀ lè sọ bẹ́ẹ̀, ẹ pé tó bá dáa fún yẹn dáa nìkan, wọ́n á kàn fẹ́ ìwọ ní Ṣé rí, mo rí pé Nǹkan tí ẹ fẹ́ sọ fáwọn èèyàn ni pé ìwọ make sure pé iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀, iṣẹ́ dáadáa ni, so that tẹ́nibọ̀dì bá tarnish image ẹ̀, nígbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn, wọn àpàdà rò tọrọ.
Ẹ ṣe mọ̀ pé àwọn yẹn ti tarnish image yẹn, wọ́n fẹ́ tarnish.
Ṣùgbọ́n tí wọ́n gan bá jẹ́ karambà ní èèyàn tẹ́ pé wọ́n gan ò dáa, bí wọ́n tarnish image ẹ̀ gan, ìwọ gan máa tarnish image ara rẹ̀.
Ìwọ gan ti tarnish image ara ẹ̀.
Tó ẹ kí àwọn ará ní kálí bàbá ti dé.
A tún ti dé o. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ tó wà lórí ìkànnì yìí. Lágbára Elédùmarè, Ohun ayọ̀ náà la máa máa ṣe lápapọ̀.
Àdúpẹ́.
Justice for Mohbad ó ń lọ náà ní okò dúró o, tó dẹ̀ jẹ́ wípé orí òtítọ́ òun la wà, ibẹ̀ náà dẹ̀ la máa dé, tó jẹ́ wípé ó máa gbé wa dé ilẹ̀ lérí tá à ń lọ, tó jẹ́ wípé a máa rí gbà láyọ̀ àtàlàfíà tí ò ní sí kankan.
Ilẹ̀ lérí tí ẹ sọ yẹn ló mú mi rántí Canaan. Ṣé Canaan ni àbí Canaan, Canaanland?
Canaanland.
Ẹ bá mi pè dáadáa, ẹ dákun.
Canaanland.
Canaanland.
Bẹ́ẹ̀ ni, àwọn Winners ló ní.
Ọ̀rọ̀ mọ̀mọ́ Winners yẹn, òun ni mo tún fẹ́ sọ fún yín.
Ìyá dáadáa, ìyá lálùbáríkà. Ìyá tí ò fọ̀rọ̀ wá
Màmá yẹn màmá yẹn ṣe kinní kan lé ní ọ̀rọ̀ wọn tiẹ̀, tàbí ṣé màá tiẹ̀ lọ́rọ̀ wọn sú mi ní àbọ̀rọ̀ wọn ń dùn mọ́ mi. Màmá ní gbogbo nǹkan tán bá ṣe fún wa, wọ́n ní nǹkan táwọn wish ni pé ẹni ọpẹ́ tá a bá fẹ́ fún àwọn, ká máa bá wọn dá ọpẹ́ ẹ̀ padà. Ṣé ẹ̀dẹ̀ ká sọ bẹ́ẹ̀ nínú first program?
Bẹ́ẹ̀ni.
Because màmá ò fún wa lórúkọ tá a fi máa appreciate wọn. Wọ́n wá ní gbogbo ọpẹ́ tá a bá fẹ́ dá lọ́wọ́ àwọn, ká máa bá wọn dá padà sí Winners Chapel.
Òun gangan náà dẹ̀ la ṣe lẹ́.
Abẹ́ yìí, because after tá a parí program, ṣé ẹ mọ̀ nǹkan tó fa ọ̀rọ̀ yẹn?
lẹ́ẹ̀kan.
Màmá yẹn tó ti ṣe mí sí. Màmá kan pè mí ni o, wọ́n ní, "Ah, bó wà ní báyìí?" Mo ní kíní yẹn ò tí ì wọ half o. Meanwhile, wọ́n dẹ̀ wulẹ̀ try gan ní first time. Ah, màmá níbi tọ́rọ̀ wà á dé dúró yìí, àfikàn tó ṣe mí sí o. Wọ́n tún wá padà tó ṣe mí sí. Ah, mo ní màmá, ìnira ló wá jẹ́ fún wa láti má dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn òde mọ̀ pé tá a sọ nínú first program nìyẹn. Wọ́n wá nígbà tẹ̀mí àti yín sọ̀rọ̀ lánàá, tá à ń sọ pé àwọn wo ló ní Canaan, tẹ́yìn sọ fún mi pé Winners. Wọ́n láwọn gbọ́. Mo ní tàdé wá sọ nínú first program náà ni pé tá a bá ti mú kọ́ mọ̀mọ́, ọpẹ́ tó bá yẹ ká fún wọn, ká dá padà sí Winners Chapel.
ká máa gbé fún Winners Chapel.
Wọ́n náà tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ yẹn. Ṣáwa la dúpẹ́ lọ Winners Chapel ni because bàbá Oyèdépò ọmọ kankan pa.
Adúpẹ́ lọ́wọ́ adúpẹ́ lọ́wọ́ Winners Chapel, adẹ̀dúpẹ́ lọ́wọ́ member wọn tó torí through wọn náà, through Winners náà ni member fi wà.
Member fi ó tiẹ̀ dùn mí bá a ṣe mú kọ́ mọ́
Adúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe o. Lágbára Elédùmarè, gbogbo ohun tí wọ́n ní lọ́kàn tó jẹ́ wípé wọ́n fi ń ṣe eléyìí.
Wọ́n làwọn ò fẹ́ stress kankan fún wa. Wọ́n ní ká concentrate.
Lágbára Elédùmarè.
Wọ́n níbi tó bá dẹ̀ ṣe kú sí, wọ́n náà mọ̀ pa àwọn èèyàn àní mo sọ, ó lè jẹ́ èèyàn bíi 10 ló máa solve problem yẹn. Because màmá yẹn tó padà tó ṣe mí sí.
Lágbára Ọlọ́run. Lágbára Elédùmarè, gbogbo àwọn ọmọ tiwọn, àwọn ọmọ ọmọ wọn, lágbára Ọlọ́run, wọn á máa pàdé aláàánú ni o.
Àmín.
Wọn ò ní pàdé alákòóbá o. Wọn ò ní pàdé ẹni tó jẹ́ pé ó máa fi ẹnu tó máa fi kó.
Ẹ tí o máa fẹnu já wáyà káàkiri báyìí.
Tó máa fẹnu bá tiwọn jẹ́.
Mo rí ajá kan jọ kan.
Mo ń gbọ́ yín.
Ṣe ń dá ní díje?
Irọ́ ẹ bẹ sọ.
Ṣe rí DJ Babji?
Alájì.
Èmi ò ní sọ̀rọ̀ fún yín mọ́.
Kí ló dé?
Because ìwà mọ reason ẹbí ti máa ń bọ̀ studio, ṣé ẹ fẹ́ máa kó mi láyà jẹ́ nu studio yẹn?
Láyé, àà, èmi tọ̀ntọ̀n igi kí mo já mọ́.
Nígbà bá wa fẹ́ sọ̀rọ̀, ẹ sì máa gbà wọ́n lúwẹ̀ lẹ́nu. Ṣé ń dáa ni?
Mi ìgbà mọ́ yín Láíláí, tẹ́tí bẹ̀rẹ̀.
Láíláí kí ni?
Ajá yẹn tó ṣẹlẹ̀ sájá yẹn a fẹ́ mọ̀.
Nígbà yẹn rájá kankan.
Ah, ẹ ti rájà already, alájẹ ti rí ajá.
So mo ti rájá.
Ṣé jẹ́ pé èmi kan bí mo ṣe wà yìí, ilẹ̀ tó wà ńlẹ̀.
Ẹ wò, ẹ dákun.
Irú alájì irú alájì jẹ́jẹ́ mi mo jókòó.
DJ Babs. Ṣe rí-
Alájì jẹ́jẹ́ mi mo jókòó.
Ọdẹ mọ́ bínú.
Ẹ̀yin ti rí ajá, mi kan ti rí ilẹ̀ kan.
Mo fàyà lálàá ni, kì í ṣe lójú ayé.
Jẹ́rìí, lójú àlá kan mo ti rí ilẹ̀ yẹn, mi kò fẹ́ sọ fún yín ni.
Tẹ́yìn náà ta. Ṣé ẹni tá a máa ṣe ni pé ẹ jẹ́ àjọ gbàgbé for now, ẹ jẹ́ àkàkùn pé mi ò rájá.
Kémi náà wá gbà pé mi ò rí ilẹ̀.
Torí ilẹ̀ yín, àwọn ilé òfò lẹ́yìn wọn gbé káàkiri ilẹ̀ tí pé kò lè lálẹ́ òta yé ìparẹ́.
Ó dà, máa wá jọ yín lójú.
Ní ò lẹ́jọ́ sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yín ò tiẹ̀ lè dùn mí jọ lójú yín yẹn. Bí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bí ìgbà tí yẹn gbọ́ orin lọ́jọ́ létí bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ó dà, alájì.
Ṣe ó pè yín kẹ́ ẹ mọ̀ wùlẹ̀ sọ pé jọ á lójú. Ah, DJ Babji.
Bàbá.
Àwọn eléyìí, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé àwọn tó bá ń gbé fake life, wọn kì í kọ́lé sí tòsí. A ní ilé méjì mo ní Belgium, mo sì ní kan ní Canada. Even ilé Canada yẹn kan tóbi.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ilé Canada yẹn ó tóbi gan dẹ̀ mo dẹ̀ tún nìkan ní ibi tí òpin ayé parí sí yẹn ní Australia.
Ó tóbi gan Tó yẹ
àní ilé mẹ́ta kan bẹ́ẹ̀ náà, so that tí àlùjọ náà bá gba àwọn èèyàn á lè Nígbà tí ẹ̀kọ́ hostess tó sí yunifásitì ni pé so àti àdùfẹ́, ẹ wá sáré, ẹ sáré wá gbé adé, ẹ má lọ ilé ẹ bàbá jíjẹ bàbá jíjẹ láti wọn ti travel.
Wọ́n á lè rent apartment.
Èmi kẹ ilé wọn mi tiẹ̀ lọ́bẹ̀ ìjọ olúwẹ̀ lọ olúwẹ̀ mọ wọn ojú ẹ̀rí bọ̀.
Láti wọn ètò wa.
Ohun ojú mi rí ẹnu ò ní lè sọ. Gbà mo délé.
Tó.
Tó ibo la lọ lọ́tẹ̀ yìí?
Ìjẹ̀ṣà ni o.
Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà ní èrè. Wùjẹ̀ṣà ní èrè.
Wùjẹ̀ṣà, Wùjẹ̀ṣà.
Wùjẹ̀ṣà.
Wùjẹ̀ṣà ni.
Tó ẹ jẹ́ á lọ sí Ìjẹ̀ṣà. Kí la lẹ́ẹ̀kan náà?
Táàkì.
Ìjẹ̀bú.
Abẹ́òkúta, Ẹ̀gbá.
Ọmọ ìjẹ̀bú, Ìjẹ̀bú ni màá ní.
Ọ̀dà wọn.
Ẹ̀gbá.
Ẹ̀gbá Lẹ́sàbí.
Tó ọyẹ ìjà lọ.
Ẹ àfipolówó, ẹ bá wọn polówó Lísàbí àbí. Ẹ kú lẹ́sọ̀hún là ń kára lẹ́ o. Ẹ̀rọ wà là kérò ọ̀nà, ẹ kú sẹ́sọ̀hún là ń kára oko. Gbogbo ọlẹ́ pátápátá ńlá kí o, àwòlólódì ẹni nǹkan kan. Pàtó ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ti balẹ̀ ẹ̀gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn. Ẹ wá nǹkan fi ìdílé kẹ́ máa bá wa lọ. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ máa ṣàfihàn. Ẹ jẹ́ mọ́ relé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà òṣèré mọ́ nílẹ̀ òbí o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ káníyàn o, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà òrídìí sáná ilé lẹ́rú ọwọ́ bàbá yín ti múná ró oko. Ìyẹn nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà ní sí tòlótòló, ẹrú bàbá yín ní sí ìpẹ́pẹ́yà oko. Ìjẹ̀ṣà òṣèré o, èmi mọ bọ́ tí ń kàgbà Ìjẹ̀ṣà tí fífúnni lóbi ìtógbó. Mo mọ bí wọ́n ti ń kí bàbá lá bàbá tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà òṣèré o, èmi ò wá ní kàgbà Ìjẹ̀ṣà kí má máa gbòbí ìtógbó kàkà. Mi ò lè kọmọ ẹ̀rọ wa kí n má gbòbí ìtógbó lọ́ọ̀lẹ́ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ní Ìjẹ̀ṣà òṣèré. Lóò ní mo rí bàá, lóò ní mo rí bàá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Jẹ́bẹ́ ẹ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ ohun ayọ̀kan tàbí kejì ní wedding anniversary, ìgbéyàwó gangan ní òkú ẹ̀gbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kí West Radio, ọmọ bá yín kéèkì lé bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ. Ọpẹ́ olóore àdáhùn dátọ́ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbéṣẹ́ fún wa, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Àdúpẹ́.
Àmọ̀rírì òrè yín. Gbogbo ẹ̀yin aládùúrótì, gbogbo ẹ̀yin aṣọ léjìká tẹ́ ẹ fẹ́ kejì ìka òye ẹ̀ bọ́. Àdúpẹ́, dúpẹ́, dúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Gbogbo yín pátápátá ńlá kí lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílé iṣẹ́ wa. Àdúró tí yín gangan ló ṣe é kókó. Àdúrà pípè tẹ́ ń pè wá, gbogbo ẹ̀ pátápátá la rí ilé appreciate. Ẹ ṣe, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Ǹjẹ́ bọ́bá wá bí yín o, bọ́bá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí.
Ní táwọn èsì fẹ́ gbọ́.
Aládùúfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrẹ́ QH Radio International Santa lèmi kúkú ń ṣe yèyé
Arẹwà tí mo fẹ́ gbọ́. Pèdèpèdè ọparí. Wọ́n ní tó bá wù yẹn sí. Kíni?
Ta ló já ewé àkókò yeye pèdèpèdè lé wọn?
Ọjọ́ yẹn náà ẹ wà náà ni.
Ó ṣe jẹ́ gbogbo ìgbà tí mi ò bá wá báyìí.
Ìbéèrè tẹ béèrè yẹn, ètò ń yà wá náà lẹ́nu náà nìyẹn.
Ó ti dà.
Ẹnìkan sọ ọjọ́ kan, ó ní Haji Quadri, ó ní ṣe eré tó bá ní òun fẹ́ máa bá ru yín ìjà, ó ló ń tọ̀hún yóò dààmú tí ì jáde láyé ni.
Bẹ́ẹ̀ ni, ó tọrọ.
Ó ní torí tẹ̀ bá ló ń fẹ́ gbé wàhálà kó ru yín láyà, kò ní mọ̀ pé èèyàn tó ń fèsì wọ́n lé ní thousand. Bó Mike Tyson kọ́ lọ sínú ọjà, káwọn ìyá aláta tí wọ́n mọ̀ kúkú jà kankan mọ́ jalè kan náà, kò ní pẹ́ tí ó fi rẹ̀.
Ah, ó máa rẹ̀.
Màmá yẹn sọ̀rọ̀, wọ́n ní Haji Quadri, ṣe ra àwọn tó bá rò pé wọ́n fẹ́ bá ifá nǹkan yẹn, wọ́n dààmú tí wọ́n èkú ni. Màmá ní wọ́n láwọn ò ṣe pé o, wọ́n lẹ́ni yẹn Wọ́n lórí ìdààmú ni yóò kù sí.
Àìpé kọ́. Orí ìdààmú ni.
Wọ́n ní so, wọ́n ní Jésù Kristi Olúwa mọ́ alámì, wọ́n ní bá ṣe sọ yẹn, àárọ̀ dẹ̀ ti rọ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá sọ pé no, Jésù àwọn ìyájọ́ lánàá náà pé wọ́n á sọ àlàyé fún wa.
Àbí Jésù àwọn DJ Babs.
Kíní yẹn mọ́ pàyàdé ọ̀la lẹ́rìn ẹ wá ti ní kíní wá níwẹ̀ àmì lórúkọ Jésù yín ṣá. Ah, DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ oṣù ní Bobrisky ò ṣe, Bobrisky ò ṣe.
Bàbá, ọ̀rọ̀ yìí ti gbalẹ̀.
Kíní kankan kan yẹn. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ́npa ẹ̀? Àwọn èèyàn sọ pé Ṣé ká sọ pé orí Mohbad ló ń jà fún bàbá Fẹ́mi Fálànà torúkọ ọmọ èyí tí mo rí nìyẹn tí mo ṣe tó fi yà mí lẹ́nu. Wọ́n ní orúkọ ọmọ bàbá Fálànà, ìyẹn Falz.
Falz, the bad guy.
Wọ́n ní wọ́n lòun ni ó ṣe atọ́nà bí wọ́n ṣe yọ Bobrisky kúrò nínú àhámọ́ àbí kan.
Àhámọ́.
Bọ́n tiẹ̀ lòun ló ní ká lọ fi sínú apartment kan. Èmi tiẹ̀ béèrè pé à kẹwo ní tiẹ̀ ń bẹ̀, ṣé òun fẹ́ Bobrisky ni? Wọ́n wá ní torí mo ṣáà ń gbáriwo yẹn látàná àbíjẹta pé Falz ló atọ́nà bí wọ́n ṣe yọ Bobrisky pé kó lọ fi sínú apartment, kò sún ẹ̀wọ̀n, pé ká kó sun ẹ̀wọ̀n ni. Wọ́n ní ṣe bígbà tó jáde yẹn, ebi ṣe bí Ndírísù ni, ṣe bọ́ yẹ kó gbé irùngbọ̀n jáde ni. Wọ́n ní ṣe bí irùngbọ̀n, ó yẹ kí irùngbọ̀n wà ní agbọ̀n rẹ̀ gbọ́ bá fẹ́ jáde, pé tó tún wá dẹni tó ń dàn kankan bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ní bàbá Fálànà àti Falz pọ́n náà jọ máa ń pa ẹ̀mú níwẹ̀. Wọ́n ìtàn wọn try láti bí mi ni pé ṣé lóòótọ́ ni pé bàbá Fálànà àti Falz pé àwọn ni wọ́n rìn ìrìn? Mo ní ṣe pé mi ò sí lẹ́kọ̀ọ́, so èmi ò mọ̀ bóyá bàbá Fẹ́mi Fálànà ni àbí Falz wà ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń gbé kiri ni pé wọ́n jẹ́ kó fi ṣiṣẹ́ Nàìjíríà fún àwọn èèyàn tó yẹ kó fi ṣiṣẹ́ fún, pé ṣé bá a mọ̀ pé kò sí bọ́bọ̀ ṣe sórí tí náà kí o ṣe.
Tí náà kí o ṣe.
Case Mohbad yìí, tó bá jẹ́ pé lóòótọ́ bàbá Fẹ́mi Fálànà ni wọ́n rin ìrìn àjò bí Bobrisky ṣe kó ònú àtìmọ́lé tó bọ́ sínú apartment, kí ló dé tí wọ́n lè rin ìrìn yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn láti fi gba ìdájọ́ òdodo fún Mohbad? Èmi ò sọ pé àwọn náà ṣe o, bóyá bẹ́ẹ̀ bàbá Fálànà àti Falz, mi ò láwọn náà ṣe, mi ò láwọn kọ́, but ṣe ń pa àwọn èèyàn, àwọn ṣe blogger tó yẹ kí blogger, ẹ̀gbọ́n blogger sí, àwọn máa sọ pé àwọn náà ṣe. Ṣe ń pa àwọn tójú tí wọn ò rí, wọ́n máa attack onítọ̀ pa àwọn rí ni. But àwa ẹ táwa ò bá rí, àní lè sọ pé bóyá a rí. Ìdí tó ṣe ń pè wá ní Mr 50-50 nìyẹn. So bọ́rọ̀ ṣe rí yẹn, ìtàn ń gbé kiri tá a gbọ́ làwa gbé wá, but àwa ò sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. DJ Babs J.
Alhaji.
Lórí ọ̀rọ̀ Bobrisky, bàbá Fẹ́mi Fálànà àti Falz, ọ̀nà wo ni ìyẹn tó gbà láti lọ́wọ́ inú ọ̀rọ̀ Mohbad? Torí wọ́n lórí Mohbad ló ń jà ni wọ́n fi ń pariwo ọmọ tiwọn náà. Ẹ jẹ́ àjọ fojú inú wò.
Alhaji.
Ẹ ok, ah, ah, ah.
Àti kí àwọn èèyàn àbí ní tí mo fẹ́ sọ náà nìyẹn pé ẹ jẹ́ kí àwọn tó ti tawọ́ sí wa, tó ti
Ẹ sọ pé Ẹ jẹ́ ká sáré kí àwọn tó ti tawọ́. A kí Alhaji Tajudeen Adio.
Bàbá, ẹ káàbọ̀ sá o.
Alhaji Tajudeen Adio, ah, bàbá àdínní kí Ṣẹ̀gbá níyà àdínní kí
Bàbá àdínì ní. Bẹ́ẹ̀ ni, bàbá àdínì, ẹ káàbọ̀.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH Radio, ẹ káàbọ̀ sí orí Adẹ̀kí Mrs Títílayọ̀ láti Àkúrẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò. Láti Àkúrẹ́.
Pé wọ́n káàbọ̀. Akíyè Èkìtì Mọ́rìnbí Àjànsọ̀rọ̀.
Èmi Àjànsòrò.
Ẹ káàbọ̀, màmá.
Adẹ̀kí good afternoon. Say tell DJ Babs J to just forget about it. Wọ́n ní what is Kausara?
Ah, Kausara.
Wọ́n lè sáà tẹnumọ́ Kausara, Kausara. Ìyá àwọn boys ló wà kí o sí Àǹtí Mọ̀dínà, wọ́n ní tẹ̀ bá tiẹ̀ mọ nǹkan kà, ebi ẹ̀ sì yàrá dákẹ́.
Ẹ bá ń bi wọ́n o.
Ẹ
Wọ́n lè wá Wọ́n lè wá ní ìgbà tí a débi Kausara tẹ̀ ṣáà tí àwọn agbèké.
kárí Kausara, kárí Kausara nìkan mo rántí nínú gbogbo ẹ.
Tó bá yá ń sìn má jẹ́ bá jẹ́ àtàkùn ló máa ní mò ń sọ̀rọ̀ sọ́kọ mi ẹni àmì fún ọ.
Àǹtí Mọ̀dínà.
Ẹ tó pariwo Kausara.
Ìyá àwọn boys, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Mr Benjamin Gbógunmi pé wọ́n káàbọ̀.
Gbógun mi gbébẹ̀.
Alhaji Animashaun, ẹ káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ mà.
Mr Ajani láti UK náà ni. Ọmọ Jagun láti Libya. Mrs Susan Ogunaike láti California.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Akí Mr Alaba láti UK.
Ẹ káàbọ̀ sá o.
Mr Samuel láti Dubai. Mr Ibro Malaika láti Dubai. Aunty Nike láti America.
Balógun.
Great Grandma láti UK.
Ẹ káàbọ̀ mọ́.
Adẹ̀kí ambassador náà káàbọ̀ láti South Africa.
Láti Sàtì.
Ẹ ṣeun gan. Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ sá.
Evangelist Stephen láti UK. Tó ẹ káàbọ̀ for now. Àti àrí for now, táwọn orúkọ bá tó ti ń wọlé, á jẹ́ kí kẹ́ máa gbọ́ bó bá ṣe lọ. Tó ká tó lọ náà, ẹ má gbàgbé ẹsẹ̀ kan.
Ah, kásá ìfẹsẹ̀ kan.
Bí lè ṣe OEA nípa ìwúre ọdún tuntun eléyìí tó ń lọ lọ́wọ́, ẹ jẹ́ á gbọ́ polówó yẹn, à ń padà bọ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o.
Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn. Phone number tí ẹ lè pe àwọn tó wà ní charge ìwúrí ọdún tuntun yẹn sí: +2349150491169. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2349150491169. Lẹ́ẹ̀kan sí: +2349150491169. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje bàbá.
Bàbá.
Ẹ jẹ́ kí a lọ lórí ètò. Ojú wo lè fi apá abo ní ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà àti Falz? Apá abo nìyẹn? Kí ni nǹkan tí yẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad táwọn yẹn fi ní orí Mohbad ló ń dà fún wọn?
Hey, Alhaji, ẹ ṣe. Hey, ọ̀rọ̀ yìí ó fara pẹ́ra wọn gan-an ni. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé bàbá Fálànà ti ń lose dignity wọn. Bá ṣe mọ bàbá Fálànà sí, tó jẹ́ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ti wá di pé wọ́n ń jà fún àwọn tó jẹ́ pé wọ́n wà ní the wrong side. Bàbá Fálànà ti ń jà fún ẹ̀tọ́ àwọn tí ò yẹ kó máa jà fún. Alájì, àwọn kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn tó jẹ́ wípé gẹ́gẹ́ bí ẹni mi èèyàn mi kan ṣe sọ, wọ́n ní tábàtì ẹ̀ máa jà fún àwọn tó jẹ́ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, tó bá jẹ́ pé wọ́n fẹ́ jà fún àwọn tó ṣẹ̀ gẹ́gẹ́ bí èèyàn tẹ́ ẹ jẹ́, àwọn kan wà tó jẹ́ wípé bóyá wọ́n wá ṣe, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, tó jẹ́ pé bóyá wọ́n ṣèṣì lọ ṣe tí ò dáa, bóyá wọ́n pààyàn àbí nǹkan kan, tó jẹ́ pé ìdí dáadáa ni wọ́n wà, tó jẹ́ pé ìdí dáadáa, ìdí kó má bàa bàjẹ́, wọ́n ń ṣe àánú fáwọn èèyàn, tó jẹ́ pé àwọn náà ń ṣe, tó jẹ́ pé bíi ẹlẹ́yinjú àánú ni wọ́n, bóyá wọ́n ṣèṣì ṣe nǹkan kan tó yẹ pé wọ́n wò pé ah, bóyá pààyàn ni o, bóyá ṣèṣì fi mọ́tò gbáyàn ni o, tó jẹ́ wípé bóyá ó ti wá dọ̀rọ̀ lé ẹjọ́, wọ́n wá mú wọn lọ sí, wọ́n rán wọn lọ sẹ́wọ̀n. Àwọn ló máa ń gba some presidential pardon or something fún pé ẹni yìí o, ẹni yìí dá o, bọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó ṣèṣì ni o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a sì lè fojú fo wípé ok, fine. Àmọ́ kí wá ní Bobrisky, kí ni Bobrisky gbé ṣe ní
Ní society?
Ní society.
Wọn náà ṣe díẹ̀.
Bíi kíni?
Bíi pé àwọn tó bá jẹ́
ọkùnrin kọ́ máa múra bí obìnrin, àwọn ọmọ ọ̀sìn.
àwọn ìròyìn tí ẹ̀dùn yìí bí tá a bá rí àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n lójú kòkòrò, tó jẹ́ pé bọ́lọ̀ ṣe dá wọn kò tẹ́ wọn lọ́rùn, Wọ́n wá fẹ́ sojú kòkòrò láti dàbí obìnrin.
Kò tẹ́ wọn lọ́rùn.
Ẹ má gbàgbé ojú kòkòrò tí mo sọ, tí wọ́n ń lójú kòkòrò.
Ẹ, ojú kòkòrò.
Ṣe ìgbọ́n náà tó dọ́kùnrin tó dẹ̀ dóbìnrin, ó mọ nǹkan tó ń ṣe. Torí lọ́dọ̀ tèmi, ojú kòkòrò ní mú ní sọ pé kọkùnrin ló fẹ́ domi. Ẹgẹ́ ti sìn.
Ó yé mi, Aláàjì.
Ìtọ́kùn bá fi ló fẹ́ domi tó tún ṣe débi pé ẹ dákun, wọ́n mà ní Bobrisky máa lò kọ́ mu sọ́mù gidi ni àbí wọ́n wọ àbí ó kàn máa faṣọ sínú ẹ̀?
Ó lò. Èmi ò wá, mi ò débẹ̀, Aláàjì.
Ṣé ẹ ti fọmú èṣù sí eré?
Ẹ irọ́, mi ò fọmú èṣù ṣe.
Ẹ fọmú èṣù sí eré?
Irọ́, irọ́, irọ́. Èmi mi wà márèṣù lọ́kàn máa ń yà ni, torí mi ò kò tí ní tèmi àti ẹ̀fẹ́ jọ tàjọ fẹ́ mú lẹ̀.
Torí ẹ dákun, nígbà tí ẹ bá nọkùnrin lòun tá a sì ń wo ọmú láyè, tó bá ní kó fọmọ lọ́mú ńkọ́?
Ah, Aláàjì, irú wọn yìí náà dẹ̀kẹ̀rẹ̀, wọn ní kò sí ní tóbìnrin ṣe táwọn ò ṣe. Ṣé irú àwọn èyí yìí ni irú ó yẹ kí irú bàbá Fálànà lọ máa gbà á lẹ̀?
Inconvenience ní kí ni fún ọkùnrin tó bá kàn dùn kó fẹ́ sọ mú.
Ó dà, irú òun sìn, kí ni tó ń jẹ, kí ni tí ipa wo ló ń Kó láwùjọ?
kó láwùjọ?
Kí ló ń
Àti rí àwọn ọ̀dọ́ mi tó jẹ́ pé good example náà jẹ́.
Tó ń jẹ́ example wo ló fẹ́ kó máa jẹ́ fúnra àwọn ọmọ tó ń bọ̀ lọ, àwọn ọmọ wa tó ń bọ̀?
Ẹ wo tí
Ṣé màá wá wà nù lẹ́ǹsìn, ọmọ mi á ní ẹ daddy kìíní kan, á máa ṣe bí obìnrin tí mi ò ní kó bá ìgbájú gidi, àbí wọ́n wá sọ pé ah, privilege ó máa ṣe tó ṣe ṣèbí Bobrisky.
Ọ̀rọ̀ náà
Bobrisky wá jẹ́ gẹ́gẹ́ bí good example.
Ṣé wàá dàbí pásítọ̀ tí ń ṣe wàásù church àbí àfà tó ṣe wàásì?
Àbò jẹ́ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, ó jẹ́ gẹ́gẹ́ bí ó rí fúbọ́là kó ló fẹ́ dàbí ẹ̀, ó lórí Davido kó dárúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn, wàá sọ pé Bobrisky ló fẹ́ tẹ̀lé footstep ẹ̀. Kí ni tí wọ́n rí tó fi lọ́ ń gbarú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀, tó fi ń fún wọn ní presidential something? Alájì, àtúwá wí àwọn tó yẹ ká tún fẹ̀yìntì, tó jẹ́ wípé ta tún fojú jọ EFCC, àwọn náà wà lára tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ń gba ẹlẹ́ bẹ́ẹ̀ ni ẹlẹ́gba ẹlẹ́ẹ̀mú Bobrisky fún pé ó mishandle náírà and all those things.
Ó tún kà
Ẹ gbé lọ court, ẹ ṣe gbogbo ẹ̀. Ìgbà tẹ́ ti mọ̀ pé ẹ̀ ní fi sẹ́wọ̀n, kí lẹ gbé lọ court fún? Kí lẹ dájọ́ kinní fún? Alhaji.
Ìyẹn ní tàwọn EFCC.
Ìyẹn ní tàwọn EFCC. Ẹ wá lọ gba bribe lẹ́yìn, ẹ lọ gba bribe lẹ́yìn, ẹ sílẹ̀ ní ojú àwọn èèyàn, ó wà lẹ́wọ̀n, ó dẹ̀ ń gbádùn bí kan.
Kíní yẹn kù díẹ̀ káàtó tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn.
Alájì, àwọn kan wà tí wọn tẹ́sẹ̀ wọn ò tiẹ̀ ẹ̀ṣẹ̀ Wọn ò ṣe nǹkan kan.
No, tí wọ́n ṣe nǹkan kan. Wọ́n ṣe kankan.
Àwọn ọmọ ọlọ́mọ Ìyà oníyà ni wọ́n ń jẹ.
Ìyà oníyà ni wọ́n ń jẹ.
Àwọn ọmọ míì wà tó yẹ pé ok, fine, ibi tí EFCC yìí ti ń rìn káàkiri, ẹ àwọn fẹ́ lọ bust àwọn ọmọ yahoo, bóyá àwọn ọmọ ọ̀dọ́ wọn kan lẹ́bàálẹ̀ àbí nǹkan kan, gbogbo àwọn people yìí, wọ́n mú àwọn tí ò yẹ, àwọn aláìṣẹ̀, wọ́n ń tì wọ́n mọ́lé. Bàbá Fálànà làwọn fẹ́ lọ gba àwọn people yìí lẹ̀ torí kò sówó lọ́wọ́ wọn, àbí? Alájì, wọ́n ti jẹ́ ká mọ irú èèyàn tí wọ́n jẹ́ wípé pẹ̀lú owó wọ́n ready àti dirty orúkọ wọn.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Orúkọ tẹ̀lẹ̀ ti build for long, tó jẹ́ pé ọmọ yín gan, ọmọ yín ẹ ti ẹ tó jẹ́ pé ó àwọn èèyàn fi ń respect ẹ̀ láwùjọ.
Ó ti pẹ́.
Ó wá di tí ẹ̀yà tẹ di ẹ ti dèèyàn rẹpẹrẹ, wọ́n ti dèèyàn rẹpẹrẹ.
Èèyàn yẹpẹrẹ.
Torí orúkọ bàbá Fálànà tèmi gbọ́ látìgbà tèmi wà ní kékeré kọ́ lèmi ni mo ń gbọ́jú mọ́, ni mo gbọ́jú rí nsìn òun kọ́. Ibi tí ọ̀rọ̀ Mohbad ti wọlé sí tó ti wọlé sí ni wípé, Alhaji, bàbá Fálànà yìí kan náà ló wà lórí case Mohbad.
Ibi tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa rú mi lójú nìyẹn.
Bàbá Fálànà yìí kan náà ní ìyàwó Mohbad, ẹ wọ́n tiẹ̀ ti ní káyé máa pè ìyàwó, girlfriend Mohbad, ẹ̀yìn kan náà ló wá sábà.
Ẹ̀yin yìí kan náà ló sáré wá bá tí ó jẹ́ pé gbogbo àwọn àrékèrèkè, gbogbo àwọn ọgbọ́n, gbogbo àwọn ìwà tí ò yẹ kó bá lọ́wọ́ ọmọlúàbí, gbogbo ìwà yẹn ni wọ́n ń wù. Aláàjì, tí ó bá ṣe pé bàbá Fálànà wà ní ẹ̀yìn àwọn pípù yìí tó ń ṣèṣe wípé kò sí nǹkan kan, Aláàjì, ta ni Wùmí, ta ni gbogbo àwọn èmi ni gbogbo àwọn tí wọ́n dárúkọ pé kó fojú balẹ̀ ẹjọ́ tí wọ́n dẹ̀ show face. Aláàjì, ṣé wọ́n jẹ́ sọ́mọ̀nìyàn lọ sí court ké ó dẹ̀ decide pé òun ò ní wá? Àmọ́ torí owó tó máa tán lọ́jọ́ kan, tẹ́ bá dẹ̀ wò pé kò lè tán, tó wò pé kò lè tán, ṣé ká gbàdúrà?
Akí Mr. Shina Ọlá káàbọ̀, bọ́ba jíròrò wa ní QH. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Alájì, tí bàbá Fálànà bá believe pé bóyá owó ò lè tán torí pé wọ́n ń gbà lọ́tún, wọ́n ń gbà lọ́sì, torí owó lọ́ ṣe ń tarnish image wọn, ṣé ká gbàdúrà pé kí kòkòrò ajẹnirun kókò dán wọn wò fún fóṣù kan?
Owó tiẹ̀ máa ń tán, ọmọlúwàbí ló ń ṣẹ́kù.
Alájì, òun náà ni mo ṣe sọ pé bóyá wọ́n lè ti wò pé ibi táwọn ní dé yìí, ṣé kákọ̀ sí àwọn èèyàn lẹ̀ pé kọ́ gbàdúrà pé kí kòkòrò ajẹnirun kókò jẹ wọ́n fóṣù kan lásán, kọ́ wá wò bóyá owó ń tán àbò owó kì í tán.
Ah, ó máa tán, ó máa tán àlátàlá.
Alájì, àwọn bàbá yìí ò fẹ́ máa ronú ọ̀la.
Ọ̀la ló lè dá ká máa ronú ẹ̀.
Ẹ ti build orúkọ yẹn, ó wá di wípé ẹ wá ti wà lókè téńté. Bàbá Fálànà, main looking at him, bàbá yìí mélòó ló tún kù ní ọjọ́ ayé wọn mọ́? Gbogbo ń tẹ́ ti lò nílé ayé ò tó ìtẹ̀sífẹ́ lò mọ́. Oṣù ọ̀ eléyìí ò ń ṣe pé yàn ń roku sí wọn.
Kò ń ṣèrò kúrò.
Gbogbo ń tẹ́ ti lò nílé ayé, bàbá Fálànà, kò tó ìtẹ̀sífẹ́ lò báyìí mọ́.
Èyí tí wọ́n fẹ́ lò kò tó nǹkan ti lò.
Kò tó ìtọ́ ti lò. Èyí tó kù tí wọ́n fẹ́ lò lọ́jọ́ ní ìgbésí ayé wọn kò tó èyí tí wọ́n ti lò sẹ́yìn. Ẹ wá wò ká wá sọ wípé okay, fine, Ọlọ́run sì kọ́ bí 30 to 40 years mọ́ wọn. Ọ̀dà lè sọ fún mi pé bóyá bí àwọn wà bíyà bí 40.
Irọ́.
Wọn ò lè sọ fún mi pé àwọn wà 50. Bàbá Fálànà ti máa wọ́n á ti over 60 tí wọ́n bá ti 70 gan.
Wọ́n á ti over 70. Ó dà pọ́n náà ti ṣe 70 something.
Wọ́n ti ṣe 70 something, thank you. Káwá sọ pé àwa rírú ẹ̀rí wọ́n lo 30 plus. Wọn ò wá rò pọ́jọ́ kan àjọ kan àwọn á jáde láyé, á wá ku ọmọ wọn. Ọmọ wọn náà ti wá di wípé ìwọ tó ń regard tó yẹ pé wọ́n ń fún ẹ ní gbogbo platform ń ṣe, ó wá ti ń di pé o fẹ́ tarnish, ìwọ dẹ̀ sì kéré pátápátá, bóyá fans àwa 30 something years, tó bá 30 gan ṣe wọ 30 ni. O wá fẹ́ fi image bàbẹ́, o wá fẹ́ máa fi image bàbẹ́, o fẹ́ máa fi cover up kó lè máa kó lè wọ́n á lè ba orúkọ yẹn jẹ́ mọ́ ẹ lórí. O wà ní jẹ́ nǹkan kan láwùjọ mọ́. Kó lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ṣe tẹ́lẹ̀, ibi tí wọ́n wà ń sìn. Ó láwọn kan tó yẹ pa àti gbọ́, tó yẹ pa àkọ́ lè dárúkọ, a lè dárúkọ wọn bíbà, tó yẹ pa àti gbọ́ orúkọ wọn nígbà kan, tó jẹ́ pé wọn ò lè ṣe kọ́ má dárúkọ wọn. Àwọn dà ń sìn. Ẹ wá ń ṣe bó ṣe wù yín. Alájì, mi ò àwọn tí wọ́n sọ pé bóyá orí Mohbad gan ló mú wọn, èmi ò dá wọn lẹ́bi. Then ọ̀tọ̀ ọ̀rọ̀ ni lọ́dọ̀ tèmi, torí àti sọ wípé ìmọ́lẹ̀ máa jà, ọmọ alọ́ba máa jà fúnra rẹ̀, torí tí ò bá ṣe pé bóyá ó fẹ́ jà ni. Ẹ wò eléyìí lọ́dọ̀ tèmi, èmi kà sí kù ṣìṣe ṣìṣe. Ẹ má jẹ́ parọ́ fún yín.
Ìyẹn ní pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Nígbà tí wọ́n ṣiṣẹ́ Ní táwọn yẹn fi ní Mohbad ń jà mú ní Mohbad ṣe àtúwá kan ọ̀rọ̀ Bobrisky àti
Bí ìgbà tó ṣìṣe ni. Alhaji, kí ló kan bàbá Fálànà pẹ̀lú nítorí Bobrisky ṣe?
Ah, because ẹ̀mí tí wọ́n bá tiẹ̀ jọ méke ìyá ní àbí ẹ̀ ń fẹ́ Bobrisky ni.
Ah. Tẹ̀bí ẹ̀ tó bá tiẹ̀ jọ póbìnrin ni.
Ìgbọ̀n ní Idrisu. Ah, obìnrin náà mọ̀ ni èwo náà mọ̀ fún lẹ́yìn àwọ̀dù omi tó bára mú.
Idrisu ni. Òun ni.
Àbúdá ebi Idrisu ni.
Ebo ló dá wàhálà alẹ́ yìí.
Ok, ah, orí àwọ̀dù yẹn náà mọ̀ ní wàhálà.
Owó orí àwọ̀dù ní gbogbo wàhálà ti bẹ̀rẹ̀.
Máa rò mo ní Idrisu la mẹ̀gbọ́n yẹn sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n wo? Ọmọ èké ni Ìdírísù, ọmọ èké ni.
Aṣáwá káàjáde wa náà fẹ́ dọ̀kùn sórí gèlè wọn ti bẹ̀rẹ̀ ní àbí?
Ẹjọ, ẹjọ.
Wọ́n ní bọ̀ ṣe jágèlè mọ́rí yẹn, ọ̀nà ti tẹ́ àwọn lọ́rùn. Àwa ni ká mọ̀ sojú kòkòrò lọ síbi gèlè.
Àwa lè ká má ṣojú kékeré.
Idrisu èsì de gèlè kọ́ aláìkí gèlè àfọ wíìgì.
Àbàwọn wíìgì.
Ibà yìí kò tiẹ̀ múra bí ìrànyà.
Alájì, níbi tí ọ̀rọ̀ yìí dé yìí, tó jẹ́ pé ó ń rúgbó bọ̀ yìí, àfàìmọ̀ kí Baba Falana máa tẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀. Baba Falana máa tẹ̀ pẹ̀lú Falz. Wọ́n á dẹ̀ bà orúkọ tí wọ́n ti fi ọjọ́ ayé wọn tó ti fi, because wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni, activist ni wọ́n. Kìtú wá ń ṣe irú ọ̀dọ́ senior advocate of Nigeria, SAN ni Baba Falana náà. Àgbàlagbà dẹ̀ níyín. Àwọn tá a mọ̀ tó ń jẹ SAN, àwọn ọlọ́pọlọ pípé èèyàn ní kílẹ̀ wádé gbogbo bíi eléyìí lórí èlò.
Ìyẹn ló tiẹ̀ máa ń káyọ̀ lára.
Lórí èlò.
Kò sí.
Wọ́n fún yín 15 million àbí 10 million, wọ́n fún yín ká ẹ ó dàgbà àwọn gba 10 million, wọ́n gba 5 million. Alhaji, gbogbo kínní, ṣé wọn ò rántí pé ìbanilórúkọ jẹ́ legacy àwọn dẹ̀ wà at stake, tó jẹ́ wípé tí gbogbo ẹ̀ bá di pínsìn, níbo ló fẹ́ sáré lọ? Nǹkan kékeré báyìí ló máa ń jẹ́ kí èèyàn tẹ́ láwùjọ o, Alhaji. Nǹkan kékeré báyìí dẹ̀ ló máa ń jẹ́ kó jẹ́ pé kí alágbára kó di ọ̀lẹ. Ọ̀rọ̀ yìí kò sí èmi nígbà tẹ́mi gbọ́ ògbó kìíní, ẹ wá ń sọ wípé ẹ wọ́n ẹ voice note tó jáde, wọ́n gbọ́ ohùn Falz.
Ṣé wọ́n gbọ́ ohùn rẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, voice note tó jáde tí wọ́n fi discuss.
Tó fi discover kínní yẹn, wọ́n gbọ́ ohùn Falz ń bẹ̀.
Ohùn Falz wà ń bẹ̀, oníwọ̀kọ́ ó wá ní o máa sue Very Dark Man.
VDM.
VDM.
Ẹ síbí kákò nǹkan ló wà ń bẹ̀, àwọn èèyàn dẹ̀ máa dá voice ẹ̀ mọ́ síbó ń kọrin.
Ó wá ní pé kí VDM kó jáde, kó wá kó do the needful. Ta ló yẹ kó do the needful láàrin wọn àti bàbá ẹ̀?
Ẹni tó yẹ kán sọ̀rọ̀ ní ṣùgbọ́n fún gan ni Bobrisky tí wọ́n kọ́ mú káàkiri.
Ta ló? That is it.
Òun gan lọ́yẹ̀kọ́ yọ kọ́ mú kòkó mọ́ wọn ṣòkòtò láti jẹ́ kó mọ̀ pé ibi tọ́rọ̀ dé dúró.
Alhaji, ọ̀rọ̀ Mohbad tó wọlé yìí, Bàbá Falana náà ló ń di gbogbo justice yìí lọ́wọ́. Gbogbo game tó wà nílẹ̀ yìí, àwọn náà ọwọ́ wọn là ń bá ń bẹ̀, because ta ni Wùnmí?
Ok, tó bá rí
Ó wá ti ń di pé Bàbá Falana a ti ń bá wọn nídìí ìbàjẹ́.
Kò dé kó rí bẹ́ẹ̀.
Orúkọ wọn, fẹ́ẹ̀mù wọn, chamber wọn, a ti ń ba nídìí nǹkan tí ò yẹ ká máa bá.
Kò yẹ, kò yẹ.
At your age, ọmọ kékeré ń kú, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ wọ́, ẹ̀ẹ́dẹ̀ ń wo bí ẹ ṣe fi bẹ́ẹ̀ ṣe fẹ́ fi ẹ̀yin tá ẹ ti dàgbà irú yìí, Alhaji.
Ẹ jẹ́ adé lè ṣe
Irú wọn yìí gan ló yẹ kí ká sọ pé bóyá kọ́ lọ́n ká ń lẹ̀.
Ká délé ṣe Kibla Time. Ẹ jẹ́ adé lè ṣe Kibla Time. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Saudi, bóyá ẹ fẹ́ lọ ṣe umura àbẹ́ fẹ́ lọ ṣe hajj, ẹ má gbàgbé iléeṣẹ́ Kibla Time International Hajj and Umrah Travel. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ fún yín pé àwọn ni wọ́n dáa jù fún yín láti tẹ̀lé, bóyá ẹ fẹ́ ṣe umura ni o, bóyá umura December, umura inú àwẹ̀, àbẹ́ fẹ́ lọ sí hajj, bí ó ṣe jẹ́ ni. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn.
Ìrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ah, ìrìn àjò rọrùn tẹ́ bá fẹ́ rìn lọ sí Saudi, mi ní parọ́ fún yín, ẹ tẹ̀lé Kiblatain. Wọ́n dáa, wọ́n dáa gan. Fóònù nọ́mbà tẹ́ máa fi pe ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain rèé. Ẹ kàn sọ fún wọn pé ẹ kàn fẹ́ kán bá yín forúkọ sílẹ̀ so that ẹ lè jẹ àǹfààní tó wà nínú pé àwọn tó bá tètè forúkọ lẹ̀, owó tó máa ń san òkè ń pọ̀. Bóyá ẹ fẹ́ rán yẹn lọ ní abẹ́yìn lẹ fẹ́ lọ fúnra ara yín, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni. Tó ká gba apá abẹ yẹn, ká máa àti ṣí ojú òpó lẹ̀. A kí daddy wa Mr. Seun Àjùmọ̀bí káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sà.
A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa o, ìpè ní tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Apá abo ní ọ̀rọ̀ Mohbad lẹ́rìí pé ó ti wọ orí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà àti Falz, torí àwọn èèyàn sọ pé orí Mohbad ló ń jà táṣìírí fi tú jáde pé bàbá Fẹ́mi Fálànà àtọmọ wọn àní wà níbi bí wọ́n ṣe lọ tú Bobrisky lẹ́kùn lẹ́yìn inú ẹ̀wọ̀n tán sì lọ fún ní àpàtmẹ́ǹtì kan tó dáa tẹ́ pé ìgbésí ayé rọrùn òun ló bẹ̀rẹ̀ sí ní gbé níbẹ̀. Ṣé lóòótọ́ ni pé orí Mohbad ló dá wọn láàmú ni àbí báwo? A kí ìyá wa Alhaja Fatima láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́ mi. Ṣe é rántí àwọn la ní wọ́n ṣe bẹ̀bẹ̀ fún wa láti Atlanta, Georgia?
Atlanta, Georgia, bẹ́ẹ̀.
Alhaja Fatima, wọ́n try gan. Alhaja Fatima Raji láti Atlanta, Georgia. A kí mummy pé wọ́n káàbọ̀ sórí ètò. Now, a ti ṣí ojú òpó lẹ́ báyìí fún gbogbo ẹ̀yin ará lé ipe kẹ́ ẹ jẹ́ ká jọ fi òye gbé, ká dẹ̀ jọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà àtọmọ wọn Falz tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì báyìí, ariwo táwọn èèyàn sọ ni pé orí Mohbad ló mú wọn, táṣìírí wọn fi tú jáde bẹ́ẹ̀, tó fi di nǹkan tó ń drag bàbá àtọmọ wọn. Ǹjẹ́ lóòótọ́ ni wípé gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ káàkiri káàkiri káàkiri, ṣé lóòótọ́ ni wípé orí Mohbad ń ló mú bàbá Fẹ́mi Fálànà àtọmọ wọn Falz? So díje bàbá.
Alhaji, ìbànújẹ́ ọkàn ni wípé irú bàbá Fẹ́mi Fálànà yìí la máa bá nírú nǹkan báyìí, irú bàbá yìí la máa bá nírú àwọn situation báyìí, torí kò tiẹ̀ yẹ kó jẹ́ irú àwọn, torí pé ibi tí wọ́n ti ṣiṣẹ́ ọwọ́ wọn dé, tó jẹ́ wípé wọ́n ti ń fi ojú gidi wò wọ́n, wọ́n ti fojú gidi wò wọ́n, wọ́n ti fi ojú èèyàn, because kí la máa ní irú Bobrisky yẹn offer wọn?
Kò tiẹ̀.
Owó.
Kò wọ́tẹ̀.
Irú bàbá Fẹ́mi Fálànà, ọmọ yín ti ń ṣiṣẹ́ owó tiẹ̀, ó ti ń rí owó tiẹ̀, bí ó tiẹ̀ fi lọ́ọ̀ jẹun, ó ń fi orin jẹun.
Wọ́tẹ̀.
Òun la ṣe máa ń sọ wípé àwọn ìjọba wa náà, wọ́n ń ro ọjọ́ ọ̀la. Then àwọn àgbàlagbà náà tó wá jẹ́ pé wọ́n ya àtókùmákù amọ̀nà má lọ, tó yẹ pé wọ́n á ń fi ìgbà tí wọ́n fi ń ba ayé àwọn ọmọ wọn jẹ́. Alájì, ẹni tó bá rí nírìí wípé bóyá nǹkan tí bàbá Fálànà ṣe dà, á jẹ́ wípé onítọ̀hún kò ronú, kò dẹ̀ ru ọ̀la.
Kò ro ọ̀la.
Kò ru ọ̀la rárá, nítorí tí ó yẹ kí wọ́n ṣe, irú ẹjọ́ báyìí ò tiẹ̀ yẹ kó jẹ́ irú ọ̀dọ̀ wọn yìí láti máa bá wọn nídìí ẹ̀. Ní tó jẹ́ kí sẹ́rí kíní yóò bá tún máa fẹ̀jú tótó yìí, àmọ́ Torí wípé àwọn yìí kan náà la bá nídìí ọ̀rọ̀ Mohbad. Àwọn yìí kan náà ní gbogbo nǹkan tí Cynthia ń ṣe ló ń jẹ́ àwọn ló wà lẹ́yìn ẹ̀, ló ń jẹ́ kí orí ẹ̀ máa wú pé òun lè ṣe nǹkan tó bá wù òun. Àwọn ni wọ́n obstruct justice for Mohbad. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ gbàgbọ́, but n tó fi lè mú wọn, tó fi lè di wípé orúkọ wọn la rí nídìí wípé wọ́n gba Bobrisky jáde.
Bobrisky, kódà Fẹ́mi Kútì náà tó sọ, ó lòun náà, ó lòun gan lòun Ti Ṣeun Kútì, ó lòun gan lòun ti VDM jáde pé kó lọ sọ.
Ṣeun Kuti. VDM. Bẹ́ẹ̀ ni, kó lọ sọ.
A ti ṣe ojú òpó lẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o. Bó tiẹ̀ jẹ́ pé ètò tọ̀tẹ̀ yìí ó lè má ju èèyàn mẹ́ta sí mẹ́rin lọ nítorí ìdí kan. Àwa nífẹ̀ẹ́ kó máa padà jápọ̀ pé ńgbà tẹ́ bá fẹ́ pè sí àti wá fẹ́ close. Èèyàn mẹ́ta sí mẹ́rin la máa fún láàyè. Wọ́n ní orí Mohbad òun ló ń bàbá Fẹ́mi Fálànà àti ọmọ wọn fast tí àwọn èèyàn fi ń sọ pé àṣírí tó tú jáde ipò náà lọ tú Bobrisky lẹ̀ tá sì lọ fi sínú yàrá ilé tó dáa.
Orí ẹ̀ ní o.
Ǹjẹ́ lóòótọ́ ni pórí Mohbad ṣì ń jà fún bàbá Fẹ́mi Fálànà? Nǹkan tá à ń gbé yẹ̀wò nìyẹn. Mo ń gbádùn yìí díje bàbá jẹ́.
Alájì, kó wá jẹ́rú wọn. Ṣé báwọn èèyàn míì wà nínú ẹ̀wọ̀n tó yẹ kí a máa rórúkọ wọn pé ẹni yóò ṣe o, nǹkan nǹkan, àmọ́ àwọn là ń bá nídìí ìbàjẹ́. So wọ́n wá ń jẹ́ ká máa mọ̀ wípé olówó ló máa kúre. Tó bá ti wá lówó ń sìn, kó ṣe nǹkan tí ò da gan torí owó, wọ́n á dẹ̀ bo gbogbo ẹ̀ mọ́lẹ̀, wọ́n á bo gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀, wọn ò ní jẹ́ ká mọ bó ti jẹ́ mọ́.
Gbé ogun mi.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Ẹ màmá ṣe màmá.
Ẹ kú ètò, Ọlọ́run bá ràn yín ṣe o.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Bíbẹ̀ ni gbogbo ibẹ̀ ló máa jẹrà sí, Aláàjì. Ẹ lẹ́sà, ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Fálànà tẹ́ sọ tó fi kọ́ra títí lórí ọ̀rọ̀ Mohbad, tó fi kọ́ra títí lórí ọ̀rọ̀
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, Aláàjì, bí a ṣe lágbára lórí àwọn ọmọ wa nígbà tó bá ṣe ń dàgbà ni ò tá a bá ń tọ́ wọn, tó bá ti bẹ̀rẹ̀ sí above 15, tó ti máa ṣú ọ̀, ó ìyànjú lókùn kúta lè máa gbà wọ́n, a ò lè máa kàrámọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wọn ṣe máa ń lágbára lórí òbí. Tí òbí bá ti dé stage kan in life, á di pé ọmọ ló máa sọ pé, "Daddy mi, nǹkan báyìí ló yẹ kẹ́ ẹ ṣe, báyìí ló yẹ kẹ́ ẹ ṣe." Bẹ́ẹ̀ náà nìyàwó, bẹ́ẹ̀ náà ló ṣe lè control ọkọ tó bá ti ń tó àwọn stage kan. Tẹ́ bá wo Muhammadu Buhari nígbà tó kọ́kọ́ became a president ní 1983, if I can get it right, ẹ rí mọ̀ pé dáadáa tó ṣe ń gbà yẹn, òun ni àwọn èèyàn fi wá pè ẹ̀ báàkì tó fi wọlé lẹ́lẹ́kejì yìí. Àwọn èèyàn ti rò pé bó ṣe ṣe ń gbà yẹn tó jẹ́ pé kò kówó jẹ, kò ṣe gbá, kò ṣàwo, wọ́n rò pé irú èèyàn yẹn ló sì jẹ́ wọn mọ̀ pé ó ti yàtọ̀. Ṣé ẹ rí bàbá Fẹ́mi Fálànà, kò ń ṣe Fẹ́mi Fálànà tẹ́ mọ̀ tẹ́lẹ̀ ní mọ́ o.
Yes.
Ní ìgbà tí irú àwọn fáṣọ yẹn ti ń dàgbà, wọ́n ti ń sọ fún pé bàbá ò ní nǹkan kan, orúkọ kọ́ làwa fẹ́ jẹ, a fẹ́ bówó ńlẹ̀, a fẹ́ kí nǹkan kan wà ńlẹ̀. Ṣé ẹ ní bí gbogbo àwọn ọmọ former president, àwọn ọmọ politician, gbogbo wọn ṣe káàkiri káàkiri ni. Gbogbo mentality tó wà lórí bàbá Fálànà yẹn ń sìn, àṣírí mò ń sọ fún yín yẹn. Kò sí anybody tó fẹ́ fún bàbá lówó ẹ̀yìn sí tó bá ti jówó gidi tí ò ní gbà. Bàbá Fálànà ń ṣe irú èèyàn tẹ́ rò pé ó ń jẹ́ tẹ́lẹ̀ ni. Ṣé tí àṣírí ọ̀rọ̀ yóò bá tú síta, ta ló lè believe pé bàbá Fálànà lè compromise kó lọ máa gba owó in order kan lè pardon Bobrisky?
Bobrisky.
What has Bobrisky contribute to the society?
To the society.
Rather than kó corrupt àwọn ọmọkùnrin tó yẹ kó lápá kan ṣiṣẹ́, wọ́n believe pé ṣe bí ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀dá cross gender, bóyá gèdè ni mi ò mọ̀, wọ́n rí bó ṣe ń dán, bó ṣe ń gbádùn, bó ṣe close mọ́ government. Irú àpẹẹrẹ wo lẹ́rù pé Bobrisky máa fún àwọn ọkùnrin tó ń bọ̀? Bẹ́ẹ̀ ṣerú yẹn ni bàbá ẹni tó bá máa pardon gbà kọ́kọ́ ṣẹ̀wọ̀n ẹ̀ o, ó máa ṣẹ̀wọ̀n ẹ̀, ó kàn wá lè máa pọ̀. Lẹ́yìn ìgbà yẹn, record ẹ̀ lọ́ fi máa pardon. Criminal record tó ní, Ní ẹ̀ṣẹ̀ máa sọ pé kí ẹ jẹ́ ká pardon ẹ̀, ká yọ orúkọ ẹ̀ kúrò nínú àwọn tó ní criminal record so that a lè ṣe iṣẹ́, a lè participate ní politics lọ́jọ́ iwájú. Bọ́ bàbá ń gba owó, àṣírí bàbá tó tú ni orí Mohbad ló dẹ̀ ń bàjá lóòótọ́, torí àjẹké lánàá, ọmọ kú lẹ́yìn, ta ni ọmọ bàjẹ́ tó ké lánàá ló pa ọmọ tó kú lẹ́yìn jẹ. Nígbà wo ti ni ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀? Kò tiẹ̀ tí ì tán. Òun náà ló dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí tí gbogbo wa mọ̀ pé iṣẹ́ bàbá Fálànà ni tó ń block justice.
Ọ̀rọ̀ yẹn ò tí ì tán lẹ̀.
Kò tí tán lẹ̀.
Kò tí ì tán lẹ̀, tó ń block everything. So ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, eléyìí ti ṣó pé bàbá Fálànà kì í ṣèyàn rere. Gbogbo wa la rí ń sìn ẹni ibi ni. Then ìbẹ̀rẹ̀ òdẹ̀ dàbí òpin. Nǹkan téèyàn bá ṣe parí ìgbésí ayé ẹ̀, òun ló máa dífá story tó máa fi lẹ̀. Bàbá Fálànà ò ní story gidi mọ́, pé gbogbo eléyìí tiẹ̀ ti fojú wọn, ọ̀rọ̀ Wùmí fojú wọn, ọ̀rọ̀ Bobrisky fojú wọn, kò sórúkọ gbọ́ gidi tí bàbá Fálànà ní mọ́ o. Even kó dìídì kó má ṣe nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ Mohbad báyìí, orúkọ ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́ already. Ẹ máa wúrú fáàsì ọmọ ẹ tó bá ṣe lórí burúkú aláìlójútì, kò tún sọ pé kán wá bẹ́ẹ̀ fún kíni.
Kọ́ wá bẹ́ẹ̀.
Nǹkan tí that man sọ náà tó dẹ̀ jẹ́ kó tọ́ ni ara nǹkan tá à ń sọ ń pa Nàìjíríà nìyẹn. Tó bá ṣe ní ìlú tá a wà ìsà, bàbá Fálànà máa ṣẹ̀wọ̀n. Tó bá ṣe Amẹ́ríkà tí èrò sáà tó compromise, tó ń pe criminal lẹ́yìn, tó ń sọ pé wọ́n fẹ́ ọlú ẹlẹ́dàgbọ́ ẹ̀wọ̀n àjùtọ̀ bọ̀. So ìdí tí Nàìjíríà fi jẹ́ ìlú tó jẹ́ pé ẹ̀ka kan máa bẹ Ọlọ́run fún wọn nìyẹn. Ẹ jẹ́ ń fi ẹlòmíì lẹ́kọ̀ọ́
Ẹ ṣeun sá.
Ẹ ṣé gan sà.
Gbogbo mi, ẹ ṣeun.
Alájì, òótọ́ ni.
Ẹ sọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni gbógun mi sọ ń sìn yìí. Alájì, tó bá jẹ́ pé ìlú tó jẹ́ pé òfin ẹ̀ ń ṣiṣẹ́ ni, irú chamber baba Falana, on a more serious note, ẹ gbàgbé pé wọ́n jẹ́ SAN, wọ́n ó yẹ kó bring it down ni, kó ló máa compromise pẹ̀lú irú ẹni tí court ti dá pé ok, fine, ó jẹ̀bi ẹ̀sùn yìí.
Kò
Kẹ wá lọ gbẹ̀yìn, kẹ lọ yọ jáde, kẹ lọ rent ẹ̀ sínú apartment.
Tí o bá tiẹ̀ jẹ́ pé ẹ sọ̀rọ̀ pé voice note kan tó jáde, èmi rò pé fi parọ́ mọ́ wọn ni.
Irọ́ o, voice note wà ń bẹ́ o. Ìwọ wá sọ pé kì í ṣe voice tiẹ̀,
Ah, ah.
ń pé kí Very Dark Man kó apologize.
Lọ́wọ́ ta ni?
Kó dẹ̀ sọ kó apologize lọ́wọ́ òun Falz àti chamber yín pé ìbanilórúkọ jẹ́ ni. Alhaji, báwo ló yẹ jẹ́ ìbanilórúkọ jẹ́? Ẹ̀yin lẹ wà ń bẹ̀.
Ọlọ́wọ́ bọ́tìnì yẹn, káàbọ̀ sà.
Hello sir.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alhaji, ìwọ wá ní kó lọ apology, ń gbé kó apology, kí VDM apologize fún wọn, kó dẹ̀ like reframe or something, pé kì í ṣe ìwọ.
Lòun sọ.
Lòun.
Ṣé wàá ṣèrànrẹ́ afẹ́ rò pé ṣé ó máa wá sọ fáwọn ẹ̀ pé òun ṣèrànrẹ́ kan ni.
Mo kàn wò pé òun dẹ̀ nísìn nígbà tó orúkọ yín ti jáde, gẹ́gẹ́ bí gbógun mi ṣe sọ lóòótọ́, orúkọ yín ti jáde nínú tẹ́lẹ̀, ó tún jáde lórí ọ̀rọ̀ Mohbad náà. Legacy wo ló wá kù? Gbogbo ń tẹ́ fọjọ́ ayé yín ṣe láti àárọ̀, láti òwúrọ̀ ọjọ́ yín, ẹ ti ń jẹ́ ẹ ti wọ́n ti ń dáná sun fúnra wọn. Gẹ́gẹ́ bí gbógun mi dẹ̀ ṣe sọ náà lóòótọ́, bàbá Fálànà tèmi ń gbọ́njú mọ̀, ṣé mo kó mi sọ̀rọ̀ yẹn, ẹni tèmi mọ̀ kọ́ lélẹ̀, ẹni tèmi mọ̀ kọ́ lélẹ̀, ẹni yóò jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́. Nísìnyí bọ́ ṣe ẹ̀yìn tí wọ́n ń ṣe ń sìn ni pé tó bá máa dàrú kó dàrú. Aláàjì, àwọn láti lówó yìí lọ́ fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́nìkan kan mọ́ ń sìn, àwọn fẹ́ yó. Ó dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé irú bàbá Fálànà yìí ń sìn, tó bá ready pé kó dákẹ́ kó ta ìlú, wọ́n ti ready àti dákẹ́, torí tẹ́lẹ̀ wọ́n máa ń jà pé nǹkan kan gbọ́dọ̀ ṣaráàlú bọ̀kọ́ máa gbàgbé wípé ibi tá a forí wọn sọlẹ̀ sí nìyẹn o. Àwọn ọmọ wọn wà mẹ́, ọmọ ọmọ wọn náà ó gbé flag Nàìjíríà dání o. Ọlọ́run tún wá ṣe ọmọ wọn jẹ́ celebrity Tó ń kọrin.
tó ń kọrin.
Mo ń sọ ọkọ lọ lẹ́ẹ̀kan pé ìṣẹ́jú kan báyìí lèèyàn fi ń tẹ́ lọ́wọ́ àwọn aráyé tó jẹ́ wípé wọ́n ò ní kò sí tẹ́niyẹn lè mọ̀ tó lè mọ̀ ṣe láyé ẹ̀ mọ́ lójú aráyé.
Ìṣẹ́jú kan péré.
Ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú àyá báyìí. Táwọn bá wò pé o àwọn ń lọ, ọmọ wọn kọ́ rántí pé ọmọ wọn wà, àwọn ọmọ wọn wà ń bẹ̀ o.
Ah, ó dẹ̀ kí n máa ro tọmọ́ ní gbogbo tí ẹ bá ṣe.
Kọ́ má gbàgbé wípé àwọn ọmọ wọn wà ń bẹ̀.
Ẹ nẹ́tíwọ́ọ̀kì yẹn ó ń fè bákanbákan, ṣùgbọ́n a tún ti padà check ẹ̀, a ti padà check ẹ̀. Ojú òpó wà ní ṣíṣí fún ẹ̀yin aráalé. Mo rí i pé ẹnjìníà náà kọ́ yín wọn yẹn ó hang lẹ́ẹ̀kan.
Ẹ yọ, ok.
Kọ́ wọn yẹn hang lẹ́ẹ̀kan. So ojú òpó wà ṣíṣí báyìí torí àyà ní pẹ́ dá ètò eléyìí dúró.
N fẹ́ ní kẹ́ yọ yẹn kúrò lórí wifi.
Òun náà mo rí pé nẹ́tíwọ́ọ̀kì yẹn bọ̀ tó ń dà rẹ̀ padà.
Alájì, ọ̀rọ̀ bàbá yìí ṣẹ́rí, gbogbo àwọn èèyàn ti mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Eléyìí ò ń ṣe pé bóyá nǹkan wo àkàsẹ́yìn mọ́, eléyìí ò ń ṣe pé bóyá nǹkan wo àkàsẹ́yìn mọ́. Wọ́n ti rí, wọ́n ti fi ojú ara wọn wọ́n ń sìn. Ẹ̀yìn kí tí wàá ṣe pé bẹ́ẹ̀ náà ṣẹ́rí, ẹni tí ó da aṣọ olè, tó da àrùn olè borí, olè náà ni o.
Ẹni tó da àrán olè borí.
Borí, olè ni. Kọ́dà má bìlífù pé bóyá àwọn náà lè jáde ní tó bá máa dọ̀la.
Yes sir. Yes sir.
Yes, ẹni káwọn èèyàn pè sórí nọ́mbà tí mò ń pè sí, eléyìí ló da, ìkejì yẹn ń fè, ó ń fè ní back to back. Ẹni kò pè sórí ìkejì sà.
Ó ń fail ní. Ok, ẹ gbọ́, ẹ try.
Wà ókè, ẹni kò pè sórí ẹlẹ́ẹ̀kejì.
Ok, mo rí pé kò ráyè wọlé. Yes sir. Ẹ̀yin yẹn gbọ́, ẹ try nọ́mbà kejì yẹn. Ẹ jẹ́ kí n bá wọn restart ẹ̀ náà because mo rí pé kọ́ọ̀fẹ́ ń wọlé, ó ń dà padà. So mo rò pé kí gbógun mi náà tó pè yẹn, èyí náà kọ́kọ́ pè torí gbógun mi ò pè sí bíbá yìí rí.
Wọ́n ti try. Ẹ ẹ tó yà mí lẹ́nu.
Ẹ get njẹ́ tó ti ń gbé ogun wọn káàkiri, wọn gba ọ̀nà bíi fóònù yìí.
Tó ń gbé kiri o. Alájì.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ẹ̀yìn ẹni tó bá wò pé òun fẹ́ máa ṣe n tí ò dáa, a máa rí n tí ò dáa, but a sì máa believe pé bóyá n tó dáa, n pé bóyá with time, òun ni ọ̀rọ̀ Mohbad tí wọ́n tó gbé ara wọn sí. Kò yẹ kó gbéra wọn sínú ọ̀rọ̀ Mohbad rárá.
Hello.
Orí Mohbad ló ń mú wọn.
Ambassador.
Àwa ni Aláàjì o. Àwa ni o. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa ni ẹ sà. Báwo ni gbogbo ẹ sà?
Ambassador of South Africa.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o.
Ẹ ra sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta, Aláàjì. Ẹ jẹ́ kí n kọ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ yín. Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀ o.
Àmín o.
Àmín.
Ohun tó dàbí ẹja ńlá tó lóun fẹ́ domi yẹn rú, Ọlọ́run á bá a mú mọ́lẹ̀.
Ẹ bá ẹ bá mi, ambassador.
Àmín.
Sá.
Lẹ́yìn ilé ẹ̀ ní iṣẹ́ mi, ẹ bá wa ṣẹ́ ìpè fún àwọn ọ̀tá wa, ẹyọ kan náà ni.
Ẹyọ ló ní
Ẹ má jọ jẹ èpè kan tó bá wá látọkàn yín.
Ọ̀dọ́ yìí mo ti gbàṣẹ o. Rí ẹja ńlá tó lóun fẹ́, òun fẹ́ da omi yìí nù. Tó lóun fẹ́ máa domi yìí láàmú.
Ti tú wọn lẹ̀ o.
Ẹja tó ju ẹja lọ látọ̀run á gbé mi.
Ẹni yẹn. Àmín.
Ẹja tó ju ẹja lọ látọ̀run á gbé mi.
Àmín, àdúrà lẹ ṣe.
Ìyẹn ni pé onítọ̀hún yóò lọ kan àdánwò tiẹ̀ ń bò mí.
Bẹ́ẹ̀ni.
Àwa ò ní fọwọ́ kàn án.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ tiwa kọ́ ló ti máa kàgbá àwọn gbogbo onígbàgbọ́, lọ́dọ̀ tiwa ló ti kàgbá kò. Á lọ síbòmíì.
Òótọ́ ni. Á lọ kàn àdánwò yẹn bò mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Àwa nìyẹn o, mo kí yín o.
Yes, sir.
Alájì, ẹ ṣe rí òjò, ẹ ń sòjóró.
Ah, ọyẹ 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 sáwò, ọyẹ sáwò.
Ẹ ń sòjóró.
Ọyẹ sáwò.
Lórí ọ̀rọ̀ Jídé Babjé.
Yẹ́ bàbá.
Ẹ ṣe rí, ẹ ń support, ẹ tẹ bá máa support, ẹ support, tẹ bá sì ní support, ẹ ra fi Jídé Babjé lẹ̀.
Kọ́ fi mí lẹ̀ o.
Ẹ kú support obìnrin. Ká mọ̀ pé ẹ̀yin náà ti fẹ́ jọyìn Bobrisky.
Nìyẹn.
Ẹ̀yin rọ̀ mọ́mọ́ mọ́mọ́ rísíkì là wà.
Mọ́mọ́ rí sí.
Iná àti iná la ní kankan tó díjà o. Iná àti iná la wá kiri.
Ẹgbẹ́ tẹ́ náà di pé orúkọ obìnrin ni wọ́n mọ̀ mbẹ́. Ẹni mò ń gbà tí wọ́n máa sọ ẹni wọ́n lọ sọ̀pọ̀tì pé orúkọ obìnrin ni wọ́n mọ̀. Ẹ̀jẹ̀ máa wò.
Ó dà.
Ẹ̀jẹ̀ máa wò.
Ó dà, ẹ ṣeun, ẹ bá wa dá sí i.
Mo kí gbogbo lé o.
Yes, sir.
Mo kí gbogbo lé o.
Yes, sir.
Mo kí àwọn grandma, mo kí àwọn grandpa, mo sì kí àwọn ìyá ìyá àdínní àti bàbá àdínní náà, mo kí gbogbo wọn. Sẹ́rí Aláàjì, sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Yes, sir.
Wọ́n ní ajá tó bá máa dágbò, ó máa dágbò lórí ni. Orí ló ti máa dágbò.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí tí kò sí bí bẹ́ẹ̀ tilẹ̀ lágbára tó, bó bá lóun lágbára tó, ó máa fagbára rẹ̀ ṣe rẹ̀ nígbà ní ọ̀nà míì.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Mohbad ti sọ tẹ́lẹ̀ pé òun ò ní gbà. Tá a bá jẹ́ sọ bẹ́ẹ̀ bá ń sòdóró bẹ̀tẹ̀ òun ò ní gbà. Ọlọ́run tó gbinu ẹ wá sáyé, òun ló fi ní pé kó sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yẹn. Àsọtẹ́lẹ̀ tó ti sọ ni. Ẹni wọ́n ń dọ́wọ́ sẹ́ni, kò sí bó ti lè lọ, kò sí bó ti lè lọ. Ẹ mọ̀ pé ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n ti sọ fún bàbá Fáṣì pé jáwọ́, jáwọ́, fi ọ̀rọ̀ yìí lẹ̀. Ó lóun jáwọ́, bẹ̀ tó tún ṣe lá underground, ó tún ṣe lá underground. Sẹ́rí underground tó ń ṣe yẹn lọ́lọ́run tún fi tú lọ́lọ́run tún fi gbà pé ẹ wo ọ̀nà tó tún ṣe o.
Ọlọ́run tó fi ń tú àṣírí.
Ta ló mọ̀ pé ó lè lọ, ó ń ṣe irú nǹkan báyẹn? Kò sẹ́ni tó mọ̀. Ṣé ẹ mọ̀ àwọn ìgbà tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ̀rọ̀ yẹn pé ó dà pé kò lọ prison, àwọn yẹn kọ́ wo pé kí ni woman yìí sọ, ó sà ti lọ prison àbí òun.
Ṣẹlẹ̀ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀ tí gbà yẹn gbogbo wa kọ́ wò pé ọ̀rọ̀ Mohbad ló mú láyà gbogbo wa àfọ́lù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dánù ni ìpè kò sí ọ̀rọ̀ lórí ohun tó sọ yẹn. Ṣé ẹ mọ̀, ó lé ní ọ̀sẹ̀ yìí níbi second kínní rẹ̀, message ẹ̀ tó jáde. Ó ní Bobrisky fẹ́ hànjà rẹ̀. Ó ní pé kò sí ẹ̀kọ́ hànjà rẹ̀, ó yẹ kó sọ̀rọ̀ doni kí wọ́n lè mọ àwọn tó ń ṣe ọ̀rọ̀ yìí, àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ìpè kó má hànjà rẹ̀ ó, pé òun bẹ́ẹ̀ ni pé kó sọ àwọn tí àwọn godfather ẹ̀, kó jẹ́ kí Nàìjíríà mọ godfather ẹ̀, so ká lè mọ àwọn tá tún máa tá máa tún sá fún. Ẹ wọ́n nísìn bàbá yìí nísìn, àwọn ẹni tá a sá fún ni.
Bẹ́ẹ̀ni o.
Ẹni tá a sá fún totally ni, totally ẹni tó yẹ ká sá fún ni. Because bóyá ó ń wò pé ńgbà tí Gani Fáwẹ̀hìnmí wà láyé, Gani Fáwẹ̀hìnmí ò ní ìkẹ́, kò lówó, kò lọ́lá, kò sí gbogbo àwọn dẹ́tìtì tó ń lọ nǹkan bọ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Gani Fáwẹ̀hìnmí ṣe ní in the right way. Bàbá yẹn ṣe lórí òtítọ́ ni. Bẹ́ẹ̀ tó òun nísìnyí, ó ti mú nǹkan mìíràn pọ̀ mọ́ṣẹ́ tiẹ̀. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ó ti mú nǹkan mìíràn pọ̀ mọ́ iṣẹ́ tó ń ṣe nísìnyí. Bó bá lè dogun kó dogun, bó bá lè dìjà kó dìjà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ọ̀rọ̀ tó sọ tó bá pẹ́ irú bíbá yìí ni, wọ́n á kọ́ ti seal ọ́fíìsì ẹ̀ irú ẹ̀ ní nísìnyí. Wọ́n á seal ọ́fíìsì ẹ̀ paná ni tó ní sẹ́ni bọ̀dì mẹ́ títí tó máa fi ṣe bẹ́ẹ̀ tí investigation tí wọ́n náà fẹ́ ṣe nísìnyí, ànígbọ̀n nǹkan mọ́, ànígbọ̀n nǹkan mọ́ nísìnyí. Àwọn náà tún lọ fowó rìn. Wọ́n máa ní wọ́n ṣe investigation lọ́wọ́ fi ṣe bẹ́ẹ̀. Bó ti wà nísìn, irú gbogbo case tó ní lọ́wọ́lọ́wọ́ nísìn, ó yẹ kó dá dúró ni. Irú case ìmọ́lẹ̀ nísìn, ó yẹ kó wọ́n sọ fún pé kó jáwọ́ ńbẹ̀ náà ni.
Kó jáwọ́ ńbẹ̀ náà.
tó máa fi parí gbogbo tí a máa ṣe lọ.
That is it.
Bẹ́ẹ̀ tí nísìn ìjọba wa, wọ́n máa fọwọ́ ra lórí, wọ́n máa fọ òun náà máa wọ́n máa rìn sí ni o. Ó ti pàṣírí ti tú nísìn. Ṣé látàná yẹn tí ó yẹ kí bàbá bọ́, tó bá pè nǹkan mi ni àdá yẹn, ó yẹ kó ti bọ́ síta láti àná yẹn. Ó ti lé 24 hours now tọ́rọ̀ ẹ ti jáde, kò sí counter balance yẹn. Ṣé gbígbọ́ ọ̀rọ̀ yẹn ó kò sí bí ó ti lè kó ìmọ̀lẹ̀ ti sọ pé ọ̀rọ̀ yìí òun ò ní gbà.
Ó ti lóun ò ní gbà o nínú ọ̀rọ̀ tó sọ.
Bí ó bá tiẹ̀ bí ìdájọ́ náà ò tí wá láti tí wọ́n bá lè fún ìdájọ́ sí báwọn tó láwọn fẹ́ ṣèdájọ́ náà ni ẹgbẹ́ ẹ̀yẹ wọn, ẹ̀sìn wọn ló ti ń ṣe yìí. Kí ló fẹ́ kí ni wọ́n fẹ́ sọmọ́ fún wa? Irú ọ̀rọ̀ ló fẹ́ sọmọ́ táwọn yẹn lè gbà gbọ́mọ́? Irú ọ̀rọ̀ ló fẹ́ sọ? Kò sọ̀rọ̀ tó lè sọ. Àṣírí ti tú, àṣírí ti tú nìyẹn. So the best thing ni pé kí gọ́ọ̀mẹ̀ntì sọ pé gbogbo èmi ni coroner gẹ̀gẹ̀ kó step down, kó step down lórí ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí máa fast, ọ̀rọ̀ yìí máa fast. Bàbá yìí jẹ́ kan náà àwọn tó ń ṣe tó ń jẹ́ agbátẹrù godfather. Òun náà, òun ni godfather Wùmí. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ pé òun ni godfather Wùmí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ló ń ṣe gbogbo ẹ̀, ló ń gbọ́ wájú, ló ń gbẹ̀yìn, ló ń gbọ́ wájú, ló ń gbẹ̀yìn. Wọ́n lọ ṣe DNA, wọ́n ṣe gbogbo ẹ̀. Kó bọ́ síta kí wọ́n dìfẹ́ ni pé lóòótọ́ ó sá pamọ́ bẹ́ẹ̀ tó ti mọ tó ṣẹlẹ̀. Sẹ́rí Nàìjíríà, àwọn olórí wa, inú àwọn tó ń da Nàìjíríà láàmú, bàbá yìí jẹ́ kan nu wọn. Ẹ jẹ́ ká sọ bó ti yẹ kó rí. Ó jẹ́ kan náà tó ń da Nàìjíríà láàmú. Ó kẹ́ ń gbọ́ síta tó kẹ́ ń pariwo fún wa.
Bẹ̀tí ní kọ̀rọ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́ náà láti fi tú nísìn. Ẹ ti rí pé náà, ẹ ti rí pé àwọn tó ń pa kì í ṣe pé àwọn ọ̀dọ́ kan ní àwọn ọ̀dọ́ tó fẹ́ ṣe rere wà bẹ̀tẹ̀ àwọn tó àwọn bàbá yìí kò jẹ́ káwọn ọ̀dọ́ tó fẹ́ ṣe rere kó lè borí.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kibla.
Àwọn tó ń gbà àwọn ọ̀dọ́ lórí mọ́lẹ̀ ni irú bàbá yìí ló ń jẹ́ bàbá yìí wà náà tó ń gbà àwọn ọ̀dọ́ lórí mọ́lẹ̀. Bọ́rọ̀ ẹ ti rí nìyẹn. Ẹ jẹ́ kí bàá lè fẹ́ lómi kẹ́lẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan sà.
Ẹ ṣeun. Ó di pé ká mú gbogbo ẹ̀ ní ṣókíṣókí nìyẹn torí time.
Bẹ́ẹ̀ni.
Hello, mọ́mí wa.
Ẹ rà sà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mà.
Lórí eléyìí o, gbógun mi ló ní ká pèsè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí mo máa rí pé the other one yẹn, ó tiẹ̀ ń lọ, the first one yẹn ń lọ.
Eléyìí ò sí studio, bẹ́ẹ̀ni. Ó tiẹ̀ ti ń lọ.
Lọ́dọ̀ tèmi.
Ó ring bẹ́ẹ̀ ni, bẹ̀tẹ̀ ó busy ni.
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ bóyá kò dọ́dọ̀ yín ni. Ok sà, so ọ̀rọ̀ tẹ́gbẹ́ wá ti bàbá Fálànà àti ọmọ wọn tẹni yé, kí ló tún kọ tí wọ́n ń bẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ṣẹ́rí Aláàjì? Nǹkan tí màá sọ níbẹ̀ ni pé wọ́n ní ẹni tí wọ́n gbógun lẹ́kọ̀ọ́ àbí àwọn náà ṣe máa pa kòkò jẹ́ ní àgbà.
Bẹ́ẹ̀ni.
Then kéèyàn má fi ìgbẹ́kẹ̀lé ẹ̀ kó má sì fi sínú yàn, ká fi ìgbẹ́kẹ̀lé wa ká fi sọ́dọ̀ Ọlọ́run. Ohun tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé bàbá yẹn, wọ́n disappoint wa àtàwọn àtọmọ wọn, àwọn in particular, because a lot of people, nǹkan tí ìrètí wa nínú wọn ni wípé I hold wọn in high esteem, pé wọ́n wà gẹ́gẹ́ bí bàbá tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, pé nǹkan tí bàbá Gani Fáwẹ́hìnmí gbé sílẹ̀, tí irú àwọn Fẹlá gbé sílẹ̀ ni bàbá yìí gbé dání. Gbogbo trust ta dẹ̀ nínú wọn, wọ́n ti betray ẹ̀. Wọ́n betray trust wa, wọ́n betray faith wa nínú wọn, because kì í ṣe wípé wọn ò sínú Nàìjíríà yẹn àbí wọn ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tí Kàrímọ́ fi lè jáde pé òun lòun ṣe olókùnfà yín, téèyàn bá máa pèèyàn pé mo fẹ́ employ yàn, services yàn as a lawyer, wàá bá client ẹ sọ̀rọ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Number one, ẹgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ ń láti lọ ṣe investigation. Lawyer can find as a prosecutor and you can also find as a defence lawyer too. Méjèèjì ló lè ṣe. But gẹ́gẹ́ bí ipò tẹ́yìn dì mú wípé ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní ibi tí Nàìjíríà dé, tẹ̀dẹ̀ mọ̀ wípé irọ́ ló pọ̀ jù nínú àwọn ìjọba wa. Kátẹ̀ wá sọ pé ẹ̀ mọ̀ ó tán tán fi kọ́kọ́ wá bá yín, táwọn anti-justice wá bá yín. Ìgbà tẹ́ ti wá rò tọ́, kí ni nǹkan tẹ́ ṣe? Ẹ̀ ṣe nǹkan kan o.
Ẹ ṣe nǹkan kan pa ẹ̀.
Ẹ̀rẹ̀ ń jáde lórí TV lójoojúmọ́, lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ sọ̀rọ̀ nípa ti àwọn tó jáde fún EndSARS. I remember, Alhaji, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé ọ̀rọ̀ pé subsidy tí wọ́n yọ nígbà tí bàbá Bọ́lá Tinubu wọlé ní last year, bàbá Fálànà ló kọ́kọ́ jáde ló sọ̀rọ̀ wípé ìjọba ti yé báyìí ní Nàìjíríà, tí Nigerian government ti realize lórí subsidy tán yọ kúrò yìí, pé kán fi ìdajì kán tiẹ̀ fi tún ọmọlúwàbí àwọn ọmọ Nàìjíríà ṣe, kán fi ran aráàlú lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ń bo lẹ wá wà, bàbá Fálànà? Where are you?
Ó ga o.
Where are you? A lot of àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, a lot of àwọn practitioner in that profession ló ń wò yín as a role model, as an hero. But lẹ́ni nǹkan ẹ ti domi tútù sí ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà nínú fún àwọn ìgbésẹ̀ tẹ̀ ń gbé. Ọmọ yín náà tún wà ní entertainment industry, ó tún sòun náà tún sọ pé lọ́ọ̀yà lòun. Ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣà. Aláàjì, ibi tó tún wá tún lágbára dé, Yorùbá ni yín. Ibi tó ti bí bàbá Mohbad, ìlú yẹn lẹ́yìn náà ti wá.
Lẹ ti wá.
A lot of things a lè tọ́ka sí tó jẹ́ kí àwọn èèyàn rí pé ó dàbí pé bàbá yìí betray trust wa. Ẹ̀yin náà lẹ́tún wà ń bẹ̀, lẹ́tún sọ wípé ní Alhaji Oríyọmí Hamzat tí wọ́n yìí náà ló rò ní òfin gba case yẹn. Kí ló dé? Where are we going? Níbo là ń lọ tá à ní bọ́kọ̀? Alhaji, wọ́n á dárúkọ wọn. Ó kàn wọ́n tí wọ́n bá tiẹ̀ mọ́ ń pa Bobrisky, tọmọ wọn tó ti dárúkọ ọmọ wọn tó kọ ọmọ wọn kọ àwọn náà, ìbí Fálànà ló ń jẹ́.
Ó ga o.
Àbí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ wá dákẹ́ láti jọ yìí, ẹ wá fọwọ́ lẹ́rán, ẹ dẹ̀ ṣe bíi pé kò kàn yín. Alhaji, ṣe rí tí VDM sọ tó fi jáde, ó tún sọ pé bàbá Ó ní Daddy Fálànà, ó ní òun kó lára àwọn tí òun kó in high esteem ní bàbá Fálànà. Ó ní torí wípé ọ̀nà pẹ̀lú ẹni tó jà fún Fẹlá Aníkúlápó. Ó ní Fẹlá dẹ̀ ní, ó ní hero òun ni, ó ní role model òun ni Fẹlá. Ó ní torí ẹ̀ lòun tó fi jẹ, lòun fi gba ti bàbá Fálànà. Ó wá ní tóun gbọ́ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni, ah, ó lóun mọ tóun lè sọ. Ẹ jọ, àwa ń lọ, Aláàjì, ń bo là ń lọ, tá la fẹ́ fojú jọ? Ẹ̀yin tẹ́ gbòfin dání, tẹ́ mọ pálí òfin ń tọkọ sínú àtẹ̀yìn ẹ̀, where are you? Ìyàwó wọn náà sọ pé ó bẹ̀rẹ̀ case yìí ní coroner inquest. Ẹ wá jáde, ẹ ṣe case wọn. Ìgbà tẹ́ ti rò tó ọ̀rọ̀ ń bilẹ̀, why can't you come back? Kí ló difficult nínú pé ká sọ òtítọ́? Aláàjì, ẹja ń sọ nǹkan fún yín o. Ṣara àwọn lọ́ọ̀yà wa tán wọn, àwọn Anthony wa tán wà Nàìjíríà, ẹni tí ò bá lè sọ òtítọ́ kò lè gbẹ́jọ́ o. Tí ò bá lè parọ́ rádà kò lè gbẹ́jọ́ o. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa nìyẹn. Olótìtọ́